Àwọn oníranú ni wọ́n kó ara wọn jọ sínú ẹgbẹ́ òṣèlú alásopọ̀ Ààrẹ Tinubu. Olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti bẹnu àtẹ́ lu àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ADC tí wọ́n dá sílẹ̀ láìpẹ́ yìí, èyí tí wọ́n láwọn máa fi gbàjọba lọ́wọ́ rẹ̀ lásìkò ìbò ọdún 2027. Ààrẹ ní ọ̀pọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú náà ló jẹ́ wípé wọn kò jámọ́ nǹkan kan láwùjọ wa, bákan náà ni wọn kò kúnjú òṣùwọ̀n tó lẹ́ni tó lè darí ìṣàkóso ìjọba orílẹ̀-èdè yìí. Níbi ìpàdé ẹgbẹ́ òṣèlú APC kan tó wáyé ní Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 24 oṣù keje ọdún yìí nílùú Àbújá ní Ààrẹ Tinubu ti sọ òkò ọ̀rọ̀ náà sí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú alásopọ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, níbi ìpàdé ọ̀hún ni àwọn olóyè ẹgbẹ́ òṣèlú APC ti dìbò yan alága tuntun, Ọ̀jọ̀gbọ́n Nentawe Yilwatda, lẹ́yìn tí Alhaji Abdullahi Ganduje kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ nínú ẹgbẹ́ náà. Lásìkò tí Ààrẹ Tinubu ń bá àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC sọ̀rọ̀ ló ti gba àwọn gómìnà ẹgbẹ́ náà nímọ̀ràn wípé kí wọ́n gbìyànjú láti jẹ́ kí ara tu ará ìlú tí wọ́n ń ṣèjọba lé lórí lásìkò yìí. Ó ní wọ́n gbọ́dọ̀ sa gbogbo ipá wọn láti jẹ́ kí ìgbé ayé ìdẹ̀rùn bá àwọn ará ìlú, kí wọ́n sì mú ètò ìdàgbàsókè ní pàtàkì. Lára àwọn ohun tí Ààrẹ Tinubu ní káwọn gómìnà ṣe ni láti dín ìṣẹ́ kù láwùjọ wọn, kí wọ́n pèsè ètò ààbò tó fẹsẹ̀ múlẹ̀ dáadáa láàrin ìlú.
Òṣùpá Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.